قاله ثاني يا من إذا قلت يا قوم لباني.
Àwọn bàbá wa Mai martaba Sarkin Ìlọrí àti gbogbo agbègbè ẹ̀.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله.
Wọ́n ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àwọn bàbá wa Àlàjí àgbà.
أدام الله حياته.
Hayata. Wọ́n kí bàbá wa aṣojú bàbá wa ọba lọrin, bàbá wa balógun wa ní Fúlàní.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس.
Àwọn bàbá kí àáfàá wa àgbà, bàbá wa màmú àgbà.
أدام الله حياته.
Sallallahu bàkà.
آمين يا رب.
Àwọn bàbá ń kí bàbá wa àgbà nímọ̀lẹ́.
أدام الله حياته.
Àgbà ní Gàmbàrí.
أدام الله حياته. أدام الله حياته.
Bàbá wa àfáà wa Rọ́bànà. Bàbá wa àgbà my Lord.
أدام الله حياته.
Àáfàá wa Justice Harun.
أدام الله حياته.
Bàbá gbogbo wa, alága gbogbo tí ń jẹ́ ní kọ́bọ̀tì mọ̀rìkàzì yìí nà kárí ayé.
أدام الله حياته.
Àáfàá wa Dr. Juma ṣe bàbá Professor Isa Ọ̀bálẹ́gbàjì, gbogbo ẹ̀yà àfáà wa ni wọ́n kí kíkí tí ń fi ó kọ àwọn bàbá kí ìrìn yìí làwọn fi ń kí ẹni tọ́lọ̀ ń kó wọlé lọ́wọ́ ní Kwara, gómìnà wa tí Ọlọ́run fi gbogbo Kwara yìí tó fi wọ́n ṣe alákòóso ẹ̀. Ẹ ṣé Gómìnà Abdulrahman Abdulrazak.
أدام الله حياته.
Lórí àwọn àwọn aṣojú wọn níbí. My Lord Grand Kadi tí wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ tán nìsín, gbogbo wa sínú àlẹ́ ti ṣe òun.
حقيقة.
Ẹ̀kúṣẹ́ chief launcher ń gbogbo wa Kúnlé Àǹkẹ́rí tí àfa wa sàn ẹlẹ́jà, gbogbo ẹ̀yin àfa wa ní Fẹlá court serving and retire, gbogbo ẹ̀yin ìyá wa ìyá àlùbáríkà, lórúkọ chairman ìjìrá àfa wa Professor Badmasi, gbogbo tó bá ti lẹ́yìn ẹ̀ dáadáa Ọlọ́run ẹ̀ bàjẹ́.
إن شاء الله.
Òjò tọ́lọ̀ ọba nǹkan kan jẹ́ o, oríire ló kó bá wa o.
الحمد لله.
Gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin ìyá wa pẹ̀lú ẹ̀yin àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ àlùbáríkà pọ̀. Àwọn bàbá ní akínyín púpọ̀ pé a kú ọdún, a kú yèdún ìdíra tọdún yìí 1447, gbogbo oore àti àbá wa Àlùfùlání Àlùfùlání.
سبيل النجاة.
Àlùfùlání sàbílù nàjà.
الحمد لله.
Àwọn bàbá ní ọlọ́wọ́ jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ ọdún.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إلا تنصروه.
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه
Ìfúnná lọ.
الله.
Àfa oníwà sílẹ̀ ní wọ́n sọ ju bàbá Àfa onílé márùn-ún ṣé
مدير المركز. الله.
Ẹ bá mi ṣe kúrò wà láwù ẹyọ kan. Ikú tó ń kojú bẹ́ẹ̀ ni òwe ńlá nípa fún mi. Àjọ tó ń yà yìí ni pẹ̀lú àfa àwọn jàmáà lọ agbójú.
رضي الله عنه.
Kẹ́ẹ̀rán àfa wa bí láàrin èsì sọ́dún yìí náà lọ́lọ́run bá bá jàmáà sọ́dọ̀.
لا إله إلا الله.
Kò tí ì tó gbọ́ mẹ́ta nísìnyí Abu Sufyan nínú àwọn dùhátù wa ní Nàìjíríà lọ́wà. Kúlù wà láwù àhádùn ẹ̀jẹ̀ àṣẹ.
حفظكم.
Ọmọ wọn jọ ọjà rẹ̀ tó dákun gbogbo wa tó jọ ti rọ̀ tí ilẹ̀ ti gbé mu nì. Ọlọ́run bá kú kórè gbogbo wọn.
آمين.
Bísímíláì kúlù wà lọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lásìkò ṣe fún tó mọ lọ́rọ̀ mẹ́ta.
حياكم الله الكريم.
Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún kò ní ìṣẹ́jú méjì méjì lọ àbí mẹ́ta. Ọ̀kan jẹ́ local, ọ̀kan jẹ́ national, ọ̀kan international.
إلا تنصروه فقد نصره
Ẹṣẹ́ àfa wa, ẹṣẹ́ ẹ̀ṣẹ́ bàbá, ẹṣẹ́.
إلا تنصروه فقد نصره الله.
Ẹ̀sìn tí jẹ́ ìjírá oníkálukú máa ń lọ́wọ́ àrùn. Gbogbo ń tọ̀rọ̀ bá ní ọ̀dà akẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà ní jẹ́ ìjírá. Ìdí jẹ́ ìjírá náà. Ìta bá wá bí ó ṣe tí ò tí ṣe, àwọn akó níbi èyí tá à ń ṣe lọ́wọ́ àwọn àbọ̀ sí èyí tá a fẹ́ kó ṣe. Èyí tó jẹ́ ti tòsí wa lọ́dọ̀ wa ń bí. Òun náà ní sí adúgbò fún gómìnà. Láìpẹ́ yìí ni kọmíṣánná fẹ́dúkẹ́sàn pé gbogbo àwọn ilé kéwú. Wọ́n wá ṣe pẹ̀lú pẹ̀lú gbogbo àwọn òbí. Wọ́n wá ní gómìnà introduce literacy and numeracy. Wọ́n ti wá bẹ̀rẹ̀ tí wọ́n ti ń ṣe dátà gbogbo ilé kéwú nísìnyí. Táwa náà ó fi ní àkọọ́lẹ̀ lọ́dọ̀ ìjọba. Àmọ́ lóore o. Ẹni ó produce gbogbo àwọn àbá tí wọ́n wá ń jòkó yìí, ẹ lè pè wọ́n ní lítírèsì lẹ́yìn ọba màwé ọmọdéwú. Bẹ́ẹ̀ bá lọ wo ìta Nàìjíríà títí wọ́n fi bẹ̀rẹ̀ ìjọba kéwú ni o. Náà wọ́n fi pẹ̀lẹ́ gbogbo nǹkan. Àwọn àfáà wa kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá lọ náà áká ìfò àwọn àfáà wa ẹ̀rí lẹ́tà tí wọ́n ń kọ síra wọn pẹ̀lú kéwú.
La ilaha illallah.
Kọmíṣánná education Dr. Ọlọ́runfẹ́fẹ́ Muhammadu Awwal. Ojúṣe ìjọba o, wọ́n wá pè gbogbo àwọn àfáà lè kéwú, wọ́n ti bẹ̀rẹ̀ sí kiri ilé kéwú nísìnyí. Bá a ṣe sẹ́ bọ́ọ̀lì, Ọlọ́run yóò ṣèṣe oore mẹ́jọ kú fínfín.
إلا تنصروه فقد نصره الله، فقد نصره الله.
Ọ̀gá nu. Lábẹ́ eléyìí náà, à ń ka gbogbo àwọn ẹ̀ ń gbòṣìṣẹ́ àtúfẹ́ àwọn ẹ̀ka Arabic teacher ò sí lè wé mọ́ o. Arabic and Islamic teacher kò sí lè wé mọ́ o. Báwọn tí wọ́n wà ń bẹ̀ yìí bá ń tí rí táyàwó ọ̀rẹ́ ní replace wọn o. A sì gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ẹ̀sìn kúrò nínú. Ọlọ́wọ́ bùkún yín, ìjọba wa ọlọ́wọ́ bá bùkún yín, ẹ bá síjú wa ní mo ti sọ̀rọ̀ múnà lórí ìdúró yìí rí. Bẹ́ẹ̀ bá pe chairman lẹ́tà ìsàwọn náà yìí. Bẹ́ẹ̀ bá pè wọ́n, wọ́n fi ṣàlàyé táwọn yìí. Both primary and secondary, Arabic teacher ń kéré ń bẹ̀ nígbà Islamic teacher ń kéré. Sífìrìtì ò pé o. Ah, wọ́n ti introduce civic, ọwọ́ kó social studies àti religious kò pé. Torí kí ni àwọn afáwá ní wà lọ́wọ́ àná awàlà ìbùdó bí àǹtáàrí fàárọ̀ gómìnà yìí mọ́rí bú bí.
ولو بأن أول الوجوب
Ẹ bá wí.
أن تعرف الرب من المربوب.
Àfẹ́ ẹlẹ́wù yìí ní ìmọ̀ ìmọ̀ àwọn bàbá ni wọ́n máa pàwọn àfáà bẹ́ẹ̀. Ẹlẹ́wù yìí ní ìmọ̀ àfáà àwọn kúrú dábà.
واعلم بأن أول الوجوب.
Báyìí àtọ́rì bá rọ̀bá mi náà lè máa rí mú.
أن تعرف الرب من المربوب.
Nínú àwọn àwọlẹ̀ ìwùjúbì tó kọ́kọ́ tí ọ̀rọ̀ ẹ̀yà dandan kọ́mọ gbọ́dọ̀ mà, òun ni ayé àrífà rọ́bà mi náà lè mọ̀rùbúbì. Ọmọ Ọlọ́run tó dá yàtọ̀ sí ẹni Ọlọ́run dá.
كرمكم الله.
Kéré wọn náà lọ bẹ́ẹ̀. Èyí tí ó tún lọ yìí ohun tí ó lọ bẹ́ẹ̀, a lè dákẹ́ ni. Bẹ́ẹ̀ bá ní Ìlọrin olówó àdákẹ́ òfowó pilẹ̀ wa tẹ́lẹ̀ èrè ló fowó ṣe. Kèébù wa pé. Àwọn bẹ́ẹ̀yàn bá mú ẹ̀sìn kúrò lára Ìlọrin kò sí àlè àkò ní à. Bẹ́ẹ̀yàn bá mẹ́sìn kúrò lára Ìlọrin à.
أكرمكم الله الكريم.
Dákun dákun, ìwé ọmọ ìyá mi nì, wọ́n náà ṣe yí jíra. Alam ya'ni lidhalika doctor الذي نسب الشرك والكفر إلى إلوري أن يهجر من الحقد والذكر عن إلوري إلى الإسلام وسلامة الصدر. Ọyọ̀ kó ti tó báyìí fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
حياكم الله.
Ọ̀nà wọn lè yóò fi pín Ìlọrin mọ́ nǹkan ní ìtayọ̀ ẹ̀sìn Islam. Ó kì tí wọ́n gbìyànjú pé àlọ́bà àlọ́rò àní kankan fún ọ̀rá fún wa kò síbi kan tá à ń tí ń sọ ní ìjẹsùn. Àmì náà ni.
حفظكم الله ورعاكم.
Àwọn èégbà ní ìbá bá ti ẹ̀fẹ́ dákẹ́ kò ní gbà. Torí ìdí èyí, ó kù lú tí ó sọ tí ó jáde tí ó pẹ́ AlhamduliLlahi inni muslimun wa abi. Alhamdulillahi inni muslimun wa abi ummi wa khali wa ikhwani wa akhawati.
ترمك الحمد لله.
Inni muslimun wa abi.
إني مسلم وأبي.
Ummi wa khali wa ikhwani wa akhawati.
أمي وخالي وإخواني وأخواتي. أمي وخالي وإخواني وأخواتي.
Ọkùnrin tó jáde tó jáde tó fi ọmọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mùsùlùmí ni mí.
إني مسلم وأبي، إني مسلم وأبي.
Ọkùnrin náà bàbá mi mùsùlùmí ni.
أمي.
Òmí ìyá mi mùsùlùmí ni.
وخالي.
Ẹ̀gbọ́n bàbá mi àbábúrò ẹ̀búrò ìyá mi àbábúrò ìyá mi èyí ló.
وإخواني وأخواتي.
Àwọn ọlọ́kùnrin àti lọ́kùnrin mùsùlùmí ni kọ́lá ka mẹ́wàá bẹ́ẹ̀.
أمي وخالي وإخواني وأخواتي.
Torí ìdí èyí ẹ̀dàkùn àpè lórí Mẹ́kà àmọ́ súnmọ́. Khalidu bùnú Ṣùbẹ́yà.
كرمكم الله.
Khalidu bùnú Ṣùbẹ́yà. Khalidu lòun lọ Mẹ́kà. Ṣùbẹ́yà ìyá rẹ̀ wá pè kalẹ̀ pé wá o. Ọ̀nà wọn wọn orí màá Mẹ́kà o. Ọ̀rọ̀ ni Abùnà ìyà.
كرمكم الله.
Abùnà ìyà lára dásílẹ̀ ní Mẹ́kà.
كرمكم
Láàṣọ kìíra wala kabira.
أبني لا تظلم بمكة.
Lọ́wọ́ látàsí ní Mẹ́kà, mọ́sàkó sí bára Mẹ́kà, mọ́sàkó kò lọ sí Mẹ́kà.
لا الصغير ولا الكبير.
Ẹ̀gbọ́n wò sí ìtọ́kẹ́rẹ́ ní àbábẹ̀rẹ̀ àgbàlẹ̀.
وحفظ محارمها ببيت.
Gbogbo ọ̀wọ̀ tí bẹ́ẹ̀ bẹ̀ kọ́ sọ dáadáa ìrẹ́ ọmọ mi.
ولا يغرنك الغرور.
Láyà fún wọn kàríkà lóru, má jẹ́ kankan jọ lẹ́rẹ̀ bóyá mọ̀ kúntù kan lọ́mọ ní, bóyá wọ́n kúntù kan lọ́mọ ní, yóò yíwọ́.
أبني من يظلم بمكة.
Ẹgbẹ́ mẹ́sàkó sí ìlú Mẹ́kà, àbọ̀lọ́ sọ̀kò sí ìlú ìlú.
يلقى أطراف الشرور.
Ẹni àtìráfọ̀ sùúrù rẹ̀ tó ga jù nínú aburú ní òní, lọ́wọ́ ní sàṣì àwọn ọ̀nà ìlọ́kọ̀ wọ̀nyí.
أبني قد جربتها فوجدت ظالمها يبور.
Ó ní ìrì ọmọ mi kọ́lẹ́jà rẹ́pùtù wá mo ti rí rí ní o.
فوجدت ظالمها يبور.
Ọ̀rẹ́ àwọn ọmọdé tó lọ lọ́kà tí wọ́n parẹ́ ni o.
الله أكبر.
Kọ́lẹ́jà sáà túbà ó.
أكرمكم
Làbájá sáà túbà ó. Làbájá sáà Ètò ààyẹ̀kú.
ولقد غزاها تبع.
Àwọn tó báyìí dájú kọ Mẹ́kà.
وكذا وليتها الحبيب.
Bẹ́ẹ̀ náà lè fi àwọn akẹ́kọ̀ọ́ òkú lọ rí o.
كرمكم الله.
Àbùnà ìyàlá tásílì ìlọ. Ìlà sọ̀bí àwọn àìkàríyà.
أبني لا تظلم إلى بين الصغير ولا الكبير.
Kọ́dà bí wọ́n fi ọdún rẹ̀ látàsílì ìlọ. Mọ́jàmbá mi yìí, bọ́ bá wà lókèrè náà, mọ́jàmbá mi yìí.
لا الصغير ولا الكبير.
Wọ́n fẹ́ kọ́ mọ́ fi òṣà tì sínú yìí máa á máa fọ́ sí sọ́rí.
واحفظها يا بني.
Sọ́kòkò ọ̀wọ̀ tí bẹ́ẹ̀ àwọn ayé àwọn àfáwà tí bẹ́ẹ̀ nílé ọ̀wọ̀.
ولا يضر عنك الغرور.
Láyé kẹ̀kẹ́ ìgbàlúrù mọ́jẹ̀ nǹkan tó tọ́ jẹ kó fi tẹ̀lé wọn tẹ̀kútẹ̀. Wọ́n sọ lọ́wọ́ ẹni ìlú tó bá sọ̀rọ̀ sí sílùú yìí wàhálà máa dé.
أبني ما ظلم إلى يلقى طرف الشرير.
Wọ́n fọwọ́ ti gbọ́.
أبني قد جاوبتها فوجدت ظالمها يبيع الليل أمنها
Àwọn àmúlẹ̀ ha Ọlọ́run fúnra rẹ̀ lókè ìlú yìí láyà balẹ̀.
أوليتها ربتها قصير ولقد غزاها ترجع فشاء الخبير.
Tùbáwù ni àbẹ̀ tùbáwù ni ṣùgbẹ́ àwí, àbẹ̀mí ò ní dákọ nísìn. Ẹ̀yin náà mẹ́rin tó kó dùdà lóyìí. Pápá wàlàkà dígàdá, wàlàkà dígàdá àmúlẹ̀ ìlú.
أكرمكم.
Ẹ̀mú kọ rẹ̀. Wàlàkà dígàdá àmúlẹ̀ ìlú.
ولقد غزاها العباد وكسى جيشه الحمير.
Aláwù mọ̀ sákà múlẹ̀kà.
الله وأضل ربي ملكه فيها فهو النذير.
Torí ìdí èyí lákòókò nítorí mo fẹ́ lọ mẹ́ òní pé gbogbo ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ bẹ̀rù ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá lè lọ ṣe wá àsìkò wá ní kankan lẹ́nu pé mọ́ gbọ́ kísà lónìí, ṣètánì ó sì kó sí. Ẹni tí èèyàn rò kó ti gbọ́ ń bẹ̀ òun lànàbì Muhammad, ṣètánì jẹ́ ìdàlónì. Ẹ dọ́kọ̀ ẹ̀yà fún àmì ẹ má bínú. Ṣètánì jẹ́ ìdàlónì, ànábì bọ̀bá fẹ́ di ọ̀rọ̀ yìí, àyà kan bẹ́ẹ̀ nù Suratul Hajj. Ọlọ́run ní máa mìn máa arsalna min qablika min rasulin wala nabiyyin illa idha tamanna alqa shaytanu fi umniyatihi.
وما أرسلنا من قبلك من رسول ولا نبي
Àkókò àwọn òjíṣẹ́ àtàwọn ànábì tá a rán ṣáájú rẹ̀. Tí o bá ti rò kankan lẹ́nu
إلا إذا تمنى ألقى الشيطان في أمنيته.
Ṣètánì ọ̀nà kó sínú ọkàn wọn ni yóò sì dá nǹkan náà rú. Ẹ̀wọ̀n tó fà á ní. Ànábì jáde nínú ilé rẹ̀. Inú ilé tí ó bí ànábì sí lọ́tà bá tó mọ́kà ó wà lọ́kàn kan báàbù sàlá. Wọ́n ti àwọn ará àwọn mọ́mílàkà wọ́n ti sọ ọ́ di ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náà fi ń ṣe nísìnyí. Èbí ó ní sọ̀rọ̀ ní wáìtì funfun báyìí ni wọ́n kù. Olúwàsí àgbáyé náà mú wa débẹ̀. Ànábì wá jáde nínú ilé rẹ̀, ó wá fẹ́ gba báàbù sàlámù wọlé. Ojú tí ọ̀tà kan kọ́lá kù jálè àbí ilẹ̀ àti gbogbo àwọn bàjí ní kèfèrí. Wọ́n jòkó ní haram, wọ́n jòkó wọ́n sọ̀rọ̀. Ànábì wá ní yé, wọ́n fẹ́ lọ jòkó láàrin wọn. Bóyá bí bá ń bá wọn sọ̀rọ̀, bóyá wọn àgbà. Ó wá rí kọ̀ọ̀kọ̀ gbẹ́sẹ̀ ju méjì lọ, ó wá rí pé ọ̀rọ̀ náà sì lágbá. Kọ́mọ̀ wàá mú àyà kan dé nísìnyí tí ó kú wọn tí ọ̀rọ̀ wàá tún dùn wọ́n. Ó jọ Ọlọ́run sì láàrin wọn. Wọ́n jọ ń sọ̀rọ̀ ọlọ, wọ́n kúkú gbà fún bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀sìn náà lọ́jà wọn. Bẹ́ẹ̀ ni Jìbìrìlù dé. Jìbìrìlù ní ojú ànábì yí padà ẹ̀ máyà tó mú wá fún mi. Inú Súrátù Nájìmì lọ́lọ́run wá lọ kà fún. Ọlọ́run wá gba dé sí àbára ayé tàbí láta wáyé o. Àbára ayé tó mọ̀ láta wáyé o. Wọ́n mọ̀ náà tàbí tàbí òkúra. Alákùnrin dàkárù àwọn ọmọ ní òkúta.
تلك إذا قسمة ضيزى.
Ànábì kí ó ní ọ̀kan tó ẹni sẹ̀tánì kó sọ́ka rẹ̀ ni. Aláwọ̀ ọlọ́wọ́ ní tíríkàlìkàrá ní kùlùkùlá. Fàyín lè ṣàbá àtùhún lè lọ́tò ìdá.
لا إله إلا الله.
Alákòókò láta wọ́n ní wùsà ẹ̀rí àkọlẹ̀ ẹ̀kí mọ̀ láta ẹ̀rí láta ẹ̀rí wùsà ẹ̀rí mọ̀nẹ́ta ni gbogbo wọn ni tíríkàlì dákìrì mọ̀ tó fi ìjálà lẹ́bi fẹ́ lọ́lọ́ ní títí mi ká lẹ́bi òwe ó wá ní tíríkàlìkàrá ní kùlùkùlá. Ṣètánì gbé sí lọ́kàn lọ́wọ́ wo sábàbù nùsùlù àyà rẹ̀. Fàyín lè ṣàbá àtùhún lè lọ́tò ìdá. Àwọn tọ̀hún náà wọ́n ní Ọlọ́run àti láta àti wùsà àwọn náà wọ́n lè fi ṣe àtẹ̀gùn sílé.
Wájú Ọlọ́run àwọn náà pàtàkì wọ́n kọ́ bẹ́ẹ̀ báyìí gbogbo ànábì fẹ́ríkẹlẹ̀ tó parí súrà àwọn àkókò wọn náà fẹ́ríkẹlẹ̀ ni wọ́n ní gbogbo ojú sílẹ̀ tẹ́lẹ̀ n kò ti gbà pé tiwa náà dá ní alẹ́ bí sàtẹ̀kùn ní àjọ máa ṣẹ̀ṣẹ̀ rẹ̀.
لا إله إلا الله.
Òkìkí ti kẹ̀lé abẹ́ta. Ó fi ọwọ́ rẹ̀ lẹ́nu jìbìrì ìlú dé padà pé Ọlọ́run ní máa kí ọ ọ̀tọ̀ ní tí mo jí sẹ́fún ọ̀tọ̀ ní tó ń wí ànábì wọ́n dà mú ń gbára ilẹ̀ pé kí ni alẹ́ lẹ́yìn Ọlọ́run ṣe sùúrù.
وما أرسلنا من قبلك من رسول.
Gbogbo àwọn tá a rán síwájú rẹ̀ náà tí wọ́n bá ti ní àdì ọkàn ṣètáàní máa gbàbẹ̀ wọlé ni má láàdì ọkàn kó tó lọ bí ọ̀rọ̀ Ọlọ́run máa kọ́ mọ́ bá ti ṣe ní òjò bá. Àtìyànjú national àti local. Èyí tó wá jẹ́ international ẹ̀rí ẹ̀kọ́ ẹ̀rí kílọ̀ tá a ṣe lórí ọ̀rọ̀ Iran àti Israel. Sáré báyìí. Wàláwọ́lá fadlullah.
رحمكم الله.
Alayka wa rahmatuhu.
ولولا فضل الله عليك ورحمته لهمت طائفة منهم أن يضلوك.
Bí ẹ bá ṣe àánú Ọlọ́run, bí ẹ bá ṣe kẹ́ rẹ̀ tí ń bẹ lórí ìlú oṣù Ọlọ́run.
ورحمته لهمت طائفة منهم أن يضلوك.
Èyí ò ní ìjọba.
وما يضلون إلا أنفسهم وما يضرونك من شيء.
Wàlá ìdílé ilá wàlá ìdúnàkà. Ẹ̀rí àánú ẹbí àìsídá bá fojú di máa gún ni lójú.
الله أكبر.
Ọ̀dọ̀wọ́ Mùsùlùmí ẹ̀kọ́ tí mo fi akọ́ ń bẹ̀ ni pé gbogbo mẹ́sẹ̀jì Nàìjíríà gbogbo ọ̀nà yóò tá a bá fi lè fi agbára tì síbi tí èsì agbára Ọlọ́run yóò padà fẹ́ ìlú náà yìí. Ọjọ́ gbogbo ń tó lè. Sẹ́rí nǹkan báyìí. Ọ̀wá lọ lọ́sẹ̀ o, kìí ṣe ká tó lé ká máa yọ wàá dúnà wọn. Wàá dúnà wọn mọ́sílẹ̀
وأعدوا لهم ما استطعتم من قوة
Ní rìbá
ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم.
gbogbo ọ̀nà yóò kalẹ̀ rísì yóò kalẹ̀ àtàkì mọ́ ìtọ́sẹ̀lẹ̀ ẹ̀nì èyí tá a máa ń gbé ìsìlámù lálákọ̀ọ́kọ́. Àkọ́kọ́ ọ̀gbà láyé táwọn tí wọ́n pera wọn lálágbára ayé ọ̀wá káwọ́ sókè. Ó túmọ̀ sí pé gbogbo ẹni ọba lágbára lónìí náà torí pé bákan lòún jẹ́ ó ṣe ìdíra lọ bí pé bẹ́ẹ̀yàn bá béèrè ta ló kù abẹ́ abíyá rẹ̀ yóò ti jáde.
حفظكم الله.
Kámúra kárí Ọlọ́run bí a bá pọ̀ pé ogun wọn kalẹ̀ tán, wọ́n wàá tún ṣàdúrà sí.
لا إله.
Wọ́n wàá tún ṣàdúrà sí kọ́lọ̀ ń dé nǹkan ni ó.
Kó ṣiṣẹ́ kó
Àṣé iná ò lè dájú òyìn àfi tọ́lọ̀ ń bá bàṣẹ sí. Kúrúnáyà náà rùkú ní bàrìdà. Wọ́n sẹ̀dá.
وسلام على إبراهيم.
Ìdíra ọdún yìí ká ń ṣe ká fi tí ọ̀dà lẹ̀ lọ́dún tọ́da. Kí gbogbo tí wọ́n ń jẹ́ bàbàrà lóyìn náà má yìí, má yìí, má yìí, má ṣe pálapàla tí wọ́n fi máa fi ẹran ọ̀bọ á ní para wa. Tí wọ́n fi máa fi ọ́ kú lọrin. Má rìnrìn tí wọ́n fi fi ọ́ kú ìlú yìí. Bẹ́ẹ̀ yẹn àwọn àbá àwọn èso sọ̀rọ̀ wọn dákẹ́ ni torí wọ́n mọ̀ pé èèyàn ní sọ tí ọ̀dà bá wọn mọ̀ pẹ̀sẹ̀ lára rẹ̀ kódà báwọn òbí ní Ọlọ́run yá sọ̀kọ̀ ọdún tó wàhálà lọ́dún.
رب العزة عما يصفون وسلام على